Ifá wàá júwe ewúrẹ́ rẹ̀ gan-an ní Ifá tọ́ka sí.
Ewúrẹ́ wo? Ewúrẹ́ mi? Èèwọ̀, àjẹ́ ò gbọ́dọ̀ jẹ́ wékéwé woro jẹgan làjà kí lẹ́sẹ̀ ọgbà. Ifá ọ̀jẹ̀ tọ́ka sí ewúrẹ́ mi. Ọ̀lẹ́jìyà ewúrẹ́ mi ajé ìgbé. Ifá tó bá tọ́ka sí ẹ̀mí mi ní béèrè o. Kábíyèsí, èmi ò lè fi ewúrẹ́ tèmi lẹ̀ o. Ìtàn tọrọ má pọ̀.
Nítorí sọ fún mi ni pé ewúrẹ́ rẹ̀ ó ṣe pàtàkì jù mí lọ, àbó ṣe pàtàkì jù lùi lọ.
Irọ́ o, irọ́ o, n ò wí bẹ́ẹ̀ o, n ò wí bẹ́ẹ̀ o. Àmì ewúrẹ́ ń, ẹ̀dákẹ́dá tó bá béèrè ewúrẹ́ ń, ó fẹ́ gbẹ̀mí mi ni. Èmi náà sì ní wó èèyàn ràn kọ́ tọrọ ẹ̀mí mi kí n fi lé lọ. Bó ṣe jẹ́nu.
Ó lè tó bá wọn.
Kábíyèsí, ó jù bẹ́ẹ̀ lọ o.
Bàbá mi lẹ́, bàbá mi káàbọ̀.
Ẹ ti ṣe mo méwúrẹ́ lọ́ọ́ lù sọ́ọ̀ mọ̀ pé mi lò lù irú èdè wo ní ndí ọ? Sọ́ọ̀ mọ̀ pé mo ti ń kìlọ̀ fún ọ lórí ewúrẹ́ yìí? Mo méwúrẹ́ lọ ojú lóko, sọ́ọ̀ mọ̀ pé mi lọ́ sọ lóko ni? Bó ṣe ń ta pa, sọ́ọ̀ mọ̀ pé mi lọ́ ta nípa.
Bàbá mi, èmi ò tó yín tá ń pa o.
Má jẹ má rí pípọ́n ojú mi o. Eyín tájà fi bọ́ mọ́ ẹ ṣe ní fi bù jẹ o. Kí n tiẹ̀ jẹ́ pẹ̀lú ewúrẹ́ yìí. Sọ́ọ̀ ya wèrè. Mo ní ọmọ lè ewúrẹ́ tó fẹ́ mọ táǹpà. Àbórí ẹwà ti burú lọ́rùn ẹni. Irú èpè wo ni ẹsẹ̀ fún ọ? Ṣé wọ́n mọ̀ pé Olódùmarè tó dá ewúrẹ́ ńlọ́dà yẹn, ọba tó ṣẹ̀dá ẹranko tí ń gbénu gbó ńlọ́ṣẹ̀dá àwa tá à ń gbàrin ìlú? Ọjẹ́ sọ̀rọ̀ ẹ̀kọ́ ọmọ bá forí gbèpè lẹ́nu mi. Ntí mo ní òṣìṣẹ́ ọtí ṣe.
Bàbá mi, kí ló dé tó yẹ pé oúnjẹ tá a bá ti jẹnu lé lẹ̀ mọ́ fún ewúrẹ́ báà náà lẹ́nu kí n máa mú ewúrẹ́ káàkiri? Gbogbo àwọn ọ̀rẹ́ mi náà ti fẹ́ sá fún mi tán.
Ẹ bá fẹ́ sá fún ọ, sá fún ọ. Àmọ́ tó ní bá rí, àmọ́ tó ní rọ̀ bẹ́ẹ̀ ni sọ ni. Àbí kò sí bọ́jọ́ orí àdókù ṣe léwu ọ tó, kò lè ju tí bàbá tó bí lọ. Bàbá àmọ́ bá ní ọmọ pọ́n kí ọ dàbúrú ẹnu. Kí ló dé? Ẹ̀ẹ́ ṣó orí bó ṣe wà yìí? Wọ́n ní jáwé bọnu kó orí sí odi, ìwọ jáwé ọ̀pọ̀tọ́ kó orí jèjò. Èèyàn tó bá tọ́ ewúrẹ́ èmi lọ́tọ̀ o. Èmi bẹ́ẹ̀ mo sọ fún ọ. Òòṣà tí Ṣàngó òsì lè nẹ́rẹ́ ló lè sá. Bó ṣe wà yìí, odidi ẹ̀mí mi ní ilé fi báyàn sí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.